Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá. Ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò Miliki Express tó ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀. Tẹ́ bá ti rí wa ní gbogbo ọjọ́ Wednesday, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́, ìbáṣepọ̀ láàrin lọ́kọ-láya, ọkùnrin àtobìnrin, ará, ọ̀rẹ́, òbí sọ́mọ ló jẹ wá lógún lórí ètò yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn ìfẹ́ tẹ́ ti fi ń hàn wá, fún àwọn ìmọ̀ràn tẹ́ ti ń gbà wá lórí ètò yìí. Àmọ́ lónìí, gẹ́gẹ́ bí ìṣe wa, ọ̀nà àrà látún máa gbà gẹ́gẹ́ bí a ti ṣe lọ́sẹ̀ tó kọjá. Ìmọ̀pá bẹ̀rẹ̀ apá kan ni, apá kejì ẹ̀ la máa ṣe lọ́sẹ̀ yìí. Àmọ́ níbikíbi tẹ́ bá wà, ẹ wá nǹkan fìdílé ètò ẹni, ẹ máa kẹ́kọ̀ọ́. Tèmítọ́pẹ́ Táíwò lórúkọ tèmi, atọ́kùn yín fún ètò tòní. Ẹ mọ̀ kémi kì í dá wá, wọ́n ní ẹyọ kan kì í fapá kan fò. Mo ní amúbálẹ́gbẹ̀ẹ́, sweetheart mi, partner in love, partner in success, partner in sí. Mi sọ sí yẹn tán.
Ò bá try kó fi apá kan fò náà.
Oh, no. Let me try, let me try, let me try.
Kéye kó try kó fapá kan fò, ó yá, try.
Ah, àyẹn ra lé, kò possible now, kò possible.
Bẹ́ẹ̀ ni, ẹ kú lé ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ẹ kú ọjọ́ mẹ́ta, torí tá a bá ti rí ẹni tó bá ti pọ́jọ́ méjì mẹ́ta, ẹ ṣé kí ni, ẹ kú àti òun náà ló jẹ́ ká kí ara wa. Ṣàlàáfíà ni mo bá yín, ilé ń kọ́, àwọn ọmọ yín ń kọ́, àwọn ìyàwó yín ń kọ́, àwọn ọkọ yín ń kọ́, màámi, bàámi, gbogbo wọn ṣàlàáfíà ló wà? Ṣé ń fìfẹ́ bára yín lò? Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò wa Miliki Express. Ó sọ̀rọ̀ nípa ìfẹ́ àti ìbáṣepọ̀ láàárín gbogbo wa sí ara wa, bí láyé ṣe máa dùn, bó ṣe máa rójú, bọ́rọ̀ wa bó ṣe máa lọ síwájú dáadáa. Òun là á wà níbí báyìí fún, nítorí wípé àfẹ́ kí ilé ẹnì kankan kó kan. Ẹ̀yin, gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń sọ pátápátá, ṣé ẹ̀ ń mú un lò? Mo tiẹ̀ mọ̀ pé ẹ̀ ń mú un lò, torí pé àwọn feedback tẹ̀ ń fún wa ó gọ̀ǹbọ̀ì, ó ga gan. Ẹ ṣé gan ni, a dúpẹ́, torí pé ẹ̀ ń pè wá, ẹ̀ ń lù wá lọ́gọ̀ọ́ ẹnu, ẹ tún sọ fún wa pé ọ̀rọ̀ báyìí ni kẹ́ bá wa sọ, nǹkan báyìí ni kẹ́ bá wa sọ. Ẹ ṣé gan ni, a dúpẹ́, torí pé ẹ̀ ń wètò wa o. Ẹ ṣé gan ni, a dúpẹ́. Ètò ẹni ó máa tún dùn gbọ́ngbọ́n máa kọ́ sí. Tẹ́ bá gbàgbé lọ́sẹ̀ tó kọjá, ọ̀rọ̀ tá a sọ, ọ̀rọ̀ tó ní tẹ̀síwájú ni. A sọ fún yín pé a máa gbé akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n mọ̀ nípa nǹkan tá a sọ lọ́sẹ̀ tó kọjá wá. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín, wọ́n ti wà nílé agodo. Ó kù díẹ̀ kínkínní tí máa fojú wọn hàn fún yín. Very pretty woman. Ẹ̀ á ṣẹ̀ṣẹ̀ kí ni, ẹ fìdílé nǹkan àbí kẹ wá nǹkan fìdílé. Ọlátòrèrà Ìbírónkẹ́ ọmọ olówó lórúkọ tèmi. Èmi lọ́mọ ajílàlẹ̀ ṣọ́, ọmọ ajífọjọ́ gbogbo wa dára bí egbin. Òkè kànnàkànnà mo jẹ́ tánu ní mẹ́sàn àgbò. Ẹni kò wá kí n jẹ́ mẹ́sàn àgbò kó má làgbò ńlẹ̀ o. Àgbò dúdú bọ̀ lọ́jọ́, ó wà lẹ́ńkúlẹ̀ dádì mi, gbogbo ala ní kànde wa lára tá a ṣàgbọ̀sálẹ̀ múrẹ́múrẹ́mù. Tó bá dàbẹ́ ní pẹ́jọ́ mi ti ń pọ̀ jù, ẹ má bínú. Ilé ni mo ti bẹ́jọ́, èmi náà wá ṣe kí ni, mo kàn sọ́dọ̀ owó ni, torí kí mi lọ́ọ́ máa tẹ́ ní wíjọ́ kí wúròwúrò rẹ̀ kó má bàa spread about. Ẹ alẹ́ ètò tẹ̀lé ó máa gọ̀ǹbọ̀. Ẹ ṣàṣe kí ni, ẹ bá mi para ilé yín, gbogbo nǹkan wá jókòó, torí pé a máa rí ọgbọ́n kan bẹ̀, àpapọ̀ jùlọ àwa òbí. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, tá a bá ti padà dé, ètò ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Dabat, Mami Apple. Say,
Jojo on the mix.
you know. Sikiratu Sindo to Jazzy. Ẹlẹ́yìí we met at the party. As she dey wine, grand nasty. Ojú ló ṣe sí ẹ mo jásí. Èèyàn ṣàṣà múra ní mí. Ṣó jásí. Kò gbagidi, this one a classic. Ṣọmọ mi, ó mọ̀yàn. Ṣọmọ nice, tablets àti dice. XP reminisce àti SARS. Way back ti pẹ́ láti ń tó class. Farabalẹ̀ yé máa fọ́ màá no be tout. Ojú ló ń pẹ́ sí kẹ́yẹ́ máa doubt. Mi, oya take it to your right, to your left. Now my party, show yourself. Dákun má pa mí o, ẹlẹ́yìí. Má pa mí o, ẹlẹ́yìí. Dákun má pa mí o, ẹlẹ́yìí. Má pa mí o, ẹlẹ́yìí. Dákun má pa mí ọmọ ẹlẹ́lẹ́yìí. Má pa mí o, ẹlẹ́yìí. Dákun má pa mí o, ẹlẹ́yìí. Má pa mí o, ẹlẹ́yìí. Ẹlẹ́mí lẹ́lẹ́yìí. Ẹlẹ́yìí. Ẹlẹ́mí lẹ́lẹ́yìí. Ẹlẹ́yìí. Ẹlẹ́yìí. Ẹlẹ́mí lẹ́lẹ́yìí. Ẹlẹ́yìí.
Ẹlẹ́mi lẹ́lẹ́yìí, Sẹ́ríkì, let's go.
Ẹlẹ́yìí. Ẹlẹ́mí lẹ́lẹ́yìí.
Okay.
Ẹlẹ́yìí. Ẹlẹ́yìí.
Alágbára ló fẹ́ jẹ́ kọ́ mọ̀ wípé mo lẹ́nu. Tẹ́nibọ́dì bá ṣe sọ̀rọ̀ kí n lọ fọ́ wọn lẹ́nu. Torí tiẹ̀, mo lè cause trouble from January to December. Torí tiẹ̀ ni mo ṣe hustle. Mo máa jẹ́ tú mi ò ní ya wèrè mọ́. Tó bá fẹ́ mi wàhálà mi yóò ní ṣàgbèrè mọ́. Aṣọ ọmọ Veronica tí mo fẹ́ yẹn lọ níkà. Mo fẹ́ fún mi, fún mi fẹ́ fi sú mi. Mo tún lọ fẹ́ Yẹ́mi sí, Yẹ́mi sí fi Yẹ́mi sí. At least ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ni mo máa ń jẹ dodo bọ́sẹ̀. A máa ṣe party rẹpẹtẹ, a máa gékè, a máa lékè, a máa ṣe ìyàwó alárédè. Angel ni ẹ̀ sent from heaven. Bugatti ló yẹ kó máa wà kó ṣe 9 11. Ọmọ lẹ́yìn kò sọjí, lẹ́yìn kò jára ẹ̀ gbogbo Family máa lè rí ọwọ́ ọlá mi lára ẹ̀. Tó bá ṣe wòlímọ̀, tó bá ṣe wòlímọ̀, èmi àti ẹ máa sá lọ síbi tẹ́nìkan ò ní mọ̀. Baby, mo rí ẹ bó ṣe Kiss Daniel, wojú wo bó ṣe pọ́n bí
I'm ready to give you all my love. On and on, on and on and on, on and on and on. Lọ́la kọ́ o, on and on and on, on and on and on. O dákun má pa mí o, ẹlẹ́ má pa mí o, títí dákun má pa mí o, jọ dákun má pa mí o, ẹlẹ́yìí, má pa mí o, ẹlẹ́yìí, dákun má pa mí o, ẹlẹ́yìí, má pa mí o, ẹlẹ́yìí, dákun má pa mí ọmọ ẹlẹ́lẹ́yìí, má pa mí o, ẹlẹ́yìí, dákun má pa mí o, ẹlẹ́yìí, má pa mí o, ẹlẹ́yìí. Maski ló ṣe bíìtì Dabat Sẹ́ríkì báyìí dènà mo gbọ́ pẹ́ yàtẹ̀ John, I'm in this building. Ẹlẹ́ apple yes ọmọ mo sí tán.
Ọmọ mo sí tán.